Paul Ajala gbàyìn ló ń lo fọ́tò tó gàgà, ọkùnrin ni o. Ó tún tẹ̀lé mi, ó tún gbá tẹ̀lé mi lórí YouTube, màá tún block ẹ̀. Ẹ wá rí ní ìsìn, ó tún ṣe yes. Ṣé o ti lẹ́mìí rònú pé wàdà ni? Ṣé o ti di born again ní Paul Ajala? Àwọn tájọ bẹ̀rẹ̀ nìyí láti 2007, wà dàgbà jẹ̀rẹ́ àfún tí ń jẹ́ Paul Ajala yìí. Ọlọ́run mọ fọ́tò obìnrin tó gbé sí tí mo ti mọ̀ pé bóyá ló lè rí ìyàwó fẹ́. Irú yẹn ní ìsinmi ò mọ́, yóò mọ bú mi kiri ní kí fracas tó dé ni o. Ó máa attack post mi kiri. Paul Ajala, ṣé o ti lẹ́mìí rònú pé wàdà ni? That èèyàn kì í rí. You see, whatever that happens on social media, you don't take it personal. Aunty Bùsọ̀lá Gòrò, gbogbo yín náà mo á kí fún lọ́la, mo adárúkọ yàtọ̀ àwọn tí bí àwọn ti wà lọ́ndà mi page mi ní o, bí àwọn ti lọ ní, I will call them out. Tí máa rántí orúkọ wọn, tẹ́ bá ń bá mi type ẹ̀, ó lé ojú lé mi ìbẹ́ ní kankan jà. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn bloggers orí TikTok. Wọ́n ní charity begins at home. Ah, yóò gbá yẹ ojú abẹ́ yẹ kó bú ni. At the end of the day, òtítọ́ korò, ọ̀rọ̀ tèmi bí abẹ́ sí ni ó ti. That is why mo fi better ju gbogbo wọn lọ. Blogger kan pè mí lẹ́nìí látòrí Facebook. Mo ní, do your own thing, don't let them attribute you with any team. Ebi ò ní team. You all know in terms we don't have any team. Ewé Nation is Ewé, Iyewe ni mò ń jẹ́, is my name, Ewé Àtẹ̀gbò. We don't have any team. You should be a freelancer. Johnson Rotimi Babaladiye, how are you? So yẹyin, team is occultic. Don't gang fight. Ìpadàbọ̀ sọlọ yóò lóye díẹ̀ sáfẹ́ kí n kí ilé ní kẹ́hìndé ọjọ́ mọ́ ojúmọ́. Ẹ wo bí tí this is a very peaceful, the best peaceful arena on this social media, maybe because we have mature people here. Adeola Ireoluwa backup page, thank you. Thanks for joining my TikTok yesterday, for your contribution. God bless you and your family. Happy New Year. Ọmọlára Fọlábí, mo kí yín. That is why you see mature people here, rather than if I put any update. That is how you will know that I have responsible and professional people. My people will not comment. They are peaceful. It's not that they don't read it, but they are peaceful. Ọmọlára Fọlábí. They are peaceful. Because when you are busy, when you are successful in your life, you won't have that fingers. Feel that fingers. You see, when I make a post on Instagram, ẹ rí pé màá kàn lo emoji kankan because I'm not getting younger. Mi ì fẹ́ kí Parkinson mú fingers mi. Mo kàn máa kọ briefly ni. Tí máa gbé ẹni gbogbo, mo máa ń post gan lórí Instagram, gbogbo tó ń lọ, máa gbé news láti x.com, máa gbé lọ sórí Instagram. Ẹ pé mi really nǹkan update, I cannot type again. Don't let you deceive yourself. 3 months to be 65. Just because we are on social media, if I see my classmate living in Nigeria, wọ́n ti máa darúgbó. I do see them when they come inside my inbox. Wọ́n ti dàgbà. It's but because of the atmosphere tower. And again, kí ni kì í jẹ́ kéèyàn ó darúgbó kójú hun jọ? Tí kí ni kì í jẹ́ kí ojú kó hun jọ? My people ni mò ń bá sọ̀rọ̀. Kí ni kì í jẹ́ kí tó bá slim, ara ẹ gbọ́dọ̀ máa dán. Tó bá wà middle, ara ẹ gbọ́dọ̀ máa dán. Tó bá sanra, ara ẹ gbọ́dọ̀ máa dán. Wọ́n gbọ́dọ̀ rí ìfọ̀kànbalẹ̀. Okay, Mary Mercy Olukale, of course, I'm majority of you, you are always at work now. Huh? Ìkọ̀kọ́ ló lóun fẹ́ tó fẹ́ ṣe adìyẹ tó yẹ tó ń fi voice note lé mílíọ̀nù mílíọ̀nù ẹ̀ ń gbé fáwọn vendors ni. Níwájú Ọlọ́run àtẹnìyàn, èèyàn méjì ló ra lé ní last week lọ́wọ́ ìbílẹ̀ ibi mortgage plan tó ń ṣe lọ́wọ́ yẹn, one from UK, one from America, tó ń ju dọ́kẹ́sì mi. Èmi màá máa wá sórí ibi Paul Àjàlá, ṣó ti lẹ́mìí ronú pìwàdà? Mo bí ẹ ní oṣù mi ní love. Ó tún wá mú two people, male and female, olómi ẹ ló ká ní mo ti blog ẹni bóyá a máa ṣe kínní. Kò yẹ yín tí what they call beauty, even when naturally you are ugly, bí ojú ọ̀yá àti bàbá ẹ̀, once you have a peace of mind, the beauty, your skin will glow, your beauty will show. Bí mo ṣe rí lórí social media ní 17 years ago when I came with depression, with sadness, kọ́ ni mo rí ní ìsìn. If you go and all the pictures are on my Instagram, if you compare the pictures together, because I don't stress myself. I don't stress myself. So mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, let your beauty. Èrè Paul Àjàlá yìí, ṣé mo ti ṣe ẹ lórí YouTube? Àrìn kiri bó ṣe wà yẹn kò tún normal o. Ẹ má dára dé o. Ó tún di lọ́la kó mú mi kó ó máa ń bú mi ní láti 2007. Mo ti mọ̀ bọ̀ láyé Kẹ́mi irú lọ́yọ̀, mo ti mọ̀ bọ̀ bọ́yì. Mo ti gbà yẹn, ó ń lo fọ́tò ẹ̀, ó ga báyìí, ó dúdú. Wọ́n pe ta ni Paul? Tí wọ́n tún lọ sí YouTube, àtúngbà tẹ̀lé mi màdá. Bó sọ pé majority of people that causes you or put any 18 update for you, they are Adeola, they are obsessed with it, an obsession. Majority of them want to be like you. They don't know the way Ọlọ́run fi ń bless ẹ. Wọn mọ̀ bí Ọlọ́run ṣe ń bless ẹ. Wọ́n á ti kọ́kọ́ purọ́, ó lu ọmọ ẹ̀ ní, ó lọ́kọ ẹ̀ ní, but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àjìkí, ọba àjíkẹ́.
Kò síbi tí n bá yọ wọ ẹni TikTok báyìí, wọ́n máa pariwo ni. So gbàmí màá yá dúró sí FYP, màmá máa wò wọ́n ní ìyá ní tọ̀nbóòdì tí wọ́n fi sọ tán sọ tán, torí mi gan máa ń wà embarrassed. Just lè nígbà yìí kí àfa kan ṣàdúrà, wọ́n gbé mi gòkè accidentally tí mo ní accident, wọ́n ní kí n ṣàtúnmọ̀ mo tún bá tún ti di sọ̀kalẹ̀, wọ́n á tún gbé mi padà. Mo ní àkíní pé màmá ẹ̀ lè lọ ṣẹ́rí. It that indicates on sorry, ọjọ́ special day wa ní ọjọ́ ìbí, birthday. If you do really good in the society on social media, no anybody that is celebrating fracasing, àwọn fracasing celebrating yín, you are nobody. Fracas fake profile, but you are nobody. You are not a celebrity, none a public figure, no. Ẹ wo orin tí n play wọlé yẹn nísìnyí, mo kàn tiẹ̀ wà lórí YouTube lọ́mọ níta ló tún kọ ilé mélòó mo fẹ́ play. Wọ́n ní bí ọjọ́ ọ̀lẹ́ èèyàn ó ṣe rí, kéèyàn tó kú lèèyàn ó ti mọ̀. Ẹ wo orú Dr. Esabod yẹn, mo ní content monetization lórí ẹ̀, but mi ìfẹ́ wà addicted sí monetization. Mo ní star lórí Freedom Fighter yìí, mo pa ni, mo lè tún máa pa ti Dr. Esabod yẹn gan. Kí ni àǹfààní owó téèyàn ń gbà lórí Facebook tí kò sí peace of mind? Ah, gbogbo wa àmọ́ra wa náà. Ah, mo máa ń sọ fáwọn èèyàn kan, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ fracas because àwọn ọba ó fún yín lówó, ẹ lọ tẹ̀ sí lójú, ẹ lọ distract Esabod ń sọ̀rọ̀ nípa ìjọba. Ẹ dẹ̀ mọ̀ yẹ́dẹ̀ yẹ́kẹ́dẹ̀ mi ní pé alágídí lè mi nítorí ebi ò wá ní kọjú sí ọba yẹn gan kan máa dàbò fúnra ẹ̀mí ò ní kẹ́ ẹ dákẹ́, torí ìyẹn dákẹ́. Kò sẹ́ni tó lè kọ̀sọ́ náà ló pè mí pẹ̀lú iṣẹ́. Olúwa ló pè mí tó yàn mí tó dẹ̀ ràn mí níṣẹ́. Nobody can stop me. Holy Spirit ló ń talákòóso ẹ̀mí mi. Nobody can stop me. Ẹ máa sùn para o. Mo ní olè Ìdúmọ̀tà mi ní dá ló mọ̀. Bí Bukky bá wá fún mi, máa wá fún. Tí Bukky bá, mo lè má wá fún mi immediately o, máa wá fún. So it's better for her to remain on her lane, because tó bá wá fún mi, ẹ lè bá mi sọ sínú inbox, because I'm not gonna watch them again. Kì í ṣe Bukky. No, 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 kì í ṣe Bukky, because ó lè ní story ẹ̀ ò dáa. It's better for her to remain, nítorí mo sọ nínú owó ilé rẹ̀ ní Manchester, kò lè bá wọn bú mi. Tó bá wá fún mi, because she's nobody, máa wá sórí Facebook láti wá fún. Ó dẹ̀ lè wà lórí TikTok, màá dẹ̀ gbá wọn yẹn gòkè. You see, because o believe pé nígbà tó ń ṣe jòsí, o ní 1,000, ní 3,000, people love fracas. Tí n bá gbéṣẹ́ anybody wá, mo ní 2,000 plus three, but mi ò lè ti torí yẹn kí n máa sọ pé tó pé mo ti bú ojú abẹ́gẹ́ tó padà sí díẹ̀ o, yẹn padà sí. No, I don't work that way. I don't work that way. In tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn speakers tó fi máa jà, tó máa fi kú, tó mọ repeat the same thing is because of views. The number one, òun ṣe fracas oní views. How are you sure they are your fans, loyal fans? How are you sure they are your loyal fans? Wọn náà wá bí ẹ léèrè tó pé tó bá ń ṣe educative program, ṣé ò ní 50 people watching you? Bí tó ti yẹ mọ̀ pé ò ní fans ni. Am I making sense? Tẹ máa ń judge wípé ah, àwọn kan ṣe ṣé wọ́n ní 50 because they are not doing fracas. Tá a bá sọ pé èèyàn 50 gan ń wo àwọn kan, iṣẹ́ ni wọ́n ṣe. Àárẹ̀ èèyàn tó pé tó o bá dé orí láìsà àtẹ̀wọ́ nìkan ní number one tó máa rí bẹ́ẹ̀, kò ní sí two watchers. 50 people tá a dẹ̀ ń sọ wípé ó máa ń wo àwọn tí 50 people ń wò, ẹ jẹ́ ká kó 50 people wọnú i three bedroom ìwádà ibi báyìí yóò lè gbà wọ́n. It's loads. Nítorí followers, nítorí viewers, ẹ dìrẹ́ o, ẹ wá mọra yín lágbà pé ẹ ti clock 50. Mo sọ pé kí wọ́n mú jáde Nollywood tí mo bá jáde. Kàkà bẹ́ẹ̀, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ló jíjà ní àwọn tampan gbà yẹn, because iṣẹ́ alágbe lájọ́ ń ṣe, iṣẹ́ kan náà lájọ́ ń ṣe. Tẹ́ ẹ bá ti sọ, ẹ̀yin bloggers and speakers, I'm advising you, because tó o bá ti bẹ̀rẹ̀ fracas, tó o lọ stop, o ò lè rí viewers o. Don't ever join fracas. Lẹ́sẹ̀ rí àwọn tí wọ́n ti ẹ̀ bá yín dá sí ọ̀rọ̀ kíní yín, they might have fake profile tó ti ń jà lábẹ́ bọ̀tẹ́ ẹ̀ ní wọn sọ̀rọ̀ fa pé o ṣe fracas, o wá decide pé o fẹ́ deviate, pé o fẹ́ ṣe fracas mọ́, o ní ní viewers. Orúkọ tèmi ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń jẹ́ kí n rí àwọn tó ń wò mí. Adéolú, torí pé mo máa ń sọ nǹkan kan wípé I don't have a team. Tí n bá rí any speaker tí mo rí pé ń support wa in our umbrella in a we nation, I will share the person. Wọn ò lè sọ pé mo wá ní bọ́sì àwọn rí. Tí n bá rí pé àwọn neighboring country, àwọn speakers wọn, I will not share them. I do before, but I don't again. Ah, social media ẹ mọ̀ bó ṣe ń ròṣà, gbogbo ẹ̀ ló máa dàbí tèmi tí ò sẹ́ńtì mi lè share, because àwọn èèyàn máa ń believe wípé they own this person.
Mo ṣáà rí tí Yèyé Yínká, anybody ló máa ń ṣáìdì. Ǹjẹ́ mo pe Yèyé Yínká rí pé wá ọmọ ewé? No. Tó bá ti di pé bẹ̀rẹ̀ sí ń ṣe àníbọ́rin àwọn speaker yẹn, wọ́n máa rò pé fẹ́ gba speaker máa wọn lọ́wọ́ ni. Wọ́n máa rò pé mélòó lè ra yín. But I love to, if you watch me, tẹ́ bá ti tẹ̀lé mi, máa ń like kí n máa share àwọn speakers àtàwọn skit makers, especially tó ń bá tag orúkọ mi sí, máa share fún wọn. Majority wọn lórí Facebook yẹn, I don't know tó máa ń ṣe ní tí máa tag Esabod freedom fighter, tí máa ti lọ wo mention báyìí, máa share wọn. But èmi ò tiẹ̀ mọ̀gbà tó ń bẹ̀rẹ̀ gbogbo team, this belong to me, kóníkálukú tiẹ̀ ẹ jápa. Sense of belonging. Àti team A àti B àti CC, mo ṣe wá wò pé ọmọ ojú ni mí, ok, mi ìyá ṣe àgbègbè side yẹn mọ́. It's not that I hate them. Nobody owns anybody. Yèyé Yínká comment everywhere. Kódà àwọn tí n bá mi sọ tòrọ ẹnu ewé máa ń rí comment Yèyé Yínká. Mo máa ń rí ọmọlára àtúnṣe. Ṣé mo pè yín rí? Adult ni yín náà. Nígbà tá a bá ń claim pé mi mo ní kíní lórí nǹkan tí ọmọ inú yín ṣe Facebook, social media. Kí ni jẹ́ sense of belonging? Ẹ wo pàṣán ní ìsìn kálẹ̀yìn ni pàṣán wọn ò ní release ẹ̀, team mi ò ní release ẹ̀. Torí pé ó ti jẹ́ ọmọ ewé tí mo ti mọ̀ for a very very long time látàyè Ajímọ̀bí. Mo lókè lọ ṣe pàṣán ọ̀rọ̀. Mo trust ẹ̀. Mo ṣe fún mi ní kó máa kọ́kọ́ kó jẹ́ pọ́n dààmú lórí ibi. Nígbà tí mo rí pé àwọn èèyàn dẹ́ like wọ́n béèrè, mo ní báyìí ló ṣe máa ṣí page, mo dẹ̀ bá ṣe YouTube to make money herself. Kí wọ́n sọ pé spirit of mo gbọ́dọ̀ dominate ẹ̀? No. No. Ìwà mi ò jọ bí gbogbo yín tiẹ̀ ṣe ń ṣe lórí social media rárá. Ìwà wa ò dọ́gba. Àwọn leaders mi àpéyàn pé ẹni yìí ò dá, ẹ ṣe má ṣe kíní fún mọ́. Tó bá jọ́ kejì, ẹ rí wọn lórí platform ẹ̀. Ẹni tó ní kẹsà fún ẹ ń ṣe àwọn people yìí rò pé mo fẹ́ gba èèyàn tó pé mo bá wọn ṣí ẹ̀. Ẹ̀yin lẹ́ máa pè pé ní ìbú mi rí, ẹni ṣe kíní kan rí, ẹ má ṣe iṣẹ́ àmọ́. Èmi ò dẹ̀ nìyí. Ọgbọ̀ngbọ́n ni màá rẹ ní màálù fi ń sá fún mọ́tò. Wọ́n dẹ̀ ní ìmọ̀ràn ara ẹni ló ń lékè ọgbọ́n ẹni. In case speakers, if you don't see, unless you are neutral, if you don't see, ẹ yóò mọ̀ pé ṣíṣe àti mò ń ṣe àyín gan. Àsìkò tí mo ti reverse kúrò lórí Facebook, àsìkò tó yẹ kí n máa ṣe àyín sórí ibi ni. Because ẹni tó fẹ́ wọn tí mo fẹ́ ká gangan, tó bá rí chat nínú wọn náà dùn, wọn á click, wọn á follow yín. Mo dúpẹ́ pé mi ò ní speaker. Yèyé Yínká ò ṣe speaker mi, igbákejì Ewé Nation, àwọn tó dé wé lẹ́ nìyẹn. It's our own brand. It's our own brand. I don't dominate people. I don't control people. Àwọn tó yẹ ká gbé fọ́tò wọn ká celebrate wọn, mi ò dẹ̀ fẹ́ jọ́. Torí mi ìfẹ́ wàhálà. Ìmí à máa ṣe educative program, máa ṣe program wú mi máa ní tó kún bọ̀. Àgbà ti dé, má jẹ́ kán bẹ́ẹ̀ nídìí ìdọ̀tí. Bóyá tó mú ká mi, àyà sáré dà. Bí máa sáré, tí máa mi sẹ́kìlì iṣẹ́ ẹ̀gàn máa tún sáré delete. Ló ṣe yẹ pé tó bá fẹ́ jẹ́ speaker, don't be under anybody. Don't be under ìyewé. Èmi àti ẹ̀rí jẹ́ tiẹ̀ ní mi ìmẹ́. Màá rí jẹ́ tiẹ̀. Ẹ má fi ti pàṣán ọ̀rọ̀ wì. Dublin bí la jọ ń gbé, ọmọ mi láti pẹ́tipẹ́ ni. So I will pick some speaker do want to follow me, go TikTok. Money fans lórí TikTok. Nínú àtúntò ẹ̀ bá ti wá ṣe justice for Mohbad ń bẹ̀. Anything la lè sọ, anything. Mo lè ní Adéọlá rí Olúwa, mo jẹ́ ẹ̀gbọ́n kó wọ́n lè ní lápàlápà lóbo. Àwọn èèyàn rẹ́rìn lọ gàràràrà. Ẹ má join anything. Ìyẹn if you want me to share your program. One belongs to he belongs to he, it doesn't belong to me. Wọ́n ní àgbàlagbà ń sọ̀rọ̀ tán. Mo fún yín ní idiomatic. So in case ẹ bá rò pé máyá màmá rí yín kò ṣe àyín, ẹ fi adé mi dé mi. I'm not getting younger. Kódà mo ti ń feel age. Eré tí mo lè sá tẹ́lẹ̀ kọ́ ni mo lè sá nísìn. So ẹni tó bá fẹ́ mọ̀ kó fẹ́ boost TikTok òun, màmá gbé yín gòkè. But tó bá jẹ́ fracas speaker, mi ì ní gbé ẹ̀gùn ke o, mi ì ní gbé ẹ̀gùn ke. Tó bá dẹ̀ wà láti neighboring country, èmi ò ní gbé. Mo tẹ̀ mú ní ma close gbogbo wọn kàn ń gbéra wọn gòkè ni mo lọ fi sọ automatic. Tó bá jẹ́ anything tó bá máa fa wàhálà, mi ì fẹ́. Mi ì fẹ́. Bádéọlá ṣe gòkè lánàá kò yé mi. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ sáǹsì ni. Ó bribe sáǹsì ni. There's lots of things you can do.
Gbogbo yín pé Esabod olórúkọ, because tí Esabod tí ṣẹ́ni Ọlọ́run nìkan ló lè pull èèyàn down. Mo máa ń sọ fún yín, iye ewé fẹ́ máa wọn wálẹ̀ because ọlọ́mọ kò dúró dáadáa, ó di dandan kó ṣubú. Èmi sọ pé kò sẹ́ tó lè mú èmi wálẹ̀. Ìyá alájẹ courtroom, ìwọ tí ẹ wá sórí TikTok ní mi tí ẹ ń rí ẹ, ṣé mi ìfọ́lú ẹ ni? Tẹ́ bá wo owó tí Facebook fún yín ló ti jẹ́ pé mo ti tí irú ebi òun ṣe afẹ́ ajẹmọ́jẹ àyó. Ẹgbẹ́ tí mo sọ fún yín pé handle you depend lórí àwọn tó máa polówó lọ́wọ́ yẹn, tó máa polówó yẹn, tó fún yín ₦50,000, ₦20,000 lóṣù. Tẹ́ bá dẹ̀ ṣe show yàn, ẹ sán níwọ̀nba. Tí ìbá ti repeat show, ó máa tẹ́. Ẹ wo ẹ mo ìgbà tí mo kọ́kọ́ ṣe show àwọn ṣálágbó àti ìyàlẹ́ àbí nǹkan kan báyìí last, kì í ṣe tí mo ṣe last year before the last abala olóyè tó nígbà tí gẹ̀yìn sunkún tó ń sọ pé àǹtí kan blogger ẹ jọ, kí ni mo sọ? Mo ní, "Why are you throwing your family under the bus?" Ẹ já máa ṣàwàdà, ẹ já fíìsì dé ká lọ ṣàwàdà kán fún yín gift. Àwọn baddest gift àkáǹtì ẹ̀ ti wà lọ́dọ̀ mi, wọ́n tán ti pọ̀ rẹpẹtẹ báyìí because ṣẹ́rí TikTok dàbí pé ní tó bá fẹ́ rí ló fẹ́ rí, ní tó bá gbé wọbẹ̀ ni. Ẹ pé èmi máa ń ṣàwàdà, àwàdà mi pọ̀ náà. Nígbà àfà kan tí ọ̀dọ̀ lápẹ̀tẹ̀ wọ́n ń ṣe new year party pé kí n tẹ̀ lọ fún wọn ní gift o, ó bá dẹ̀ fi ní ṣe wáàzì, àjànàkú ni, jagunjagun ni. Tó bá yí bó ṣe ṣe àjàsà, mo ní sara yín yá, ṣé jagunjagun àwọn èèyàn kan kúkú sẹ́rìn ni. That is me. Ẹ rí i pé mo gbé nípa Aries síbẹ̀ yẹn. Not everybody does, some people doesn't know their date of birth, but I'm talking of my character. Mi ní sọ pé nítorí pé mo love ìyá alágé kọtù, tó bá ṣe tí ò dá máa yọ fún ó dẹ̀ ti tán. Ìwọ tó bá rò pé àmọ̀ bẹ́ẹ̀ jà wà láti ẹ̀ nìyẹn. Ibi tí mo tún lè lọ níjọ́ kejì, tí a bá wọ́n, màá tún lọ sórí péjì ẹnìyẹn, màá tún lọ kí n bẹ̀. That's me. You don't do a show because of a recognition. Recognition máa ń wáyàn ni, èèyàn ní recognition. Báfa yẹn ṣe wá sọ̀rọ̀ yìí pé bí mo yọ bẹ̀, ó ní màmá Esabod ó lò máa ó ní bó tuntun wá já àfa, ó lò máa ń jí mi wò ni pé kí ayẹ ó lò máa ń rò wípé kí n tiẹ̀ pé fóònù òun jọ̀kan kí n sọ pé àfa àwọn mẹ́jọ yín wá, ó lò máa bẹ́ látòrí òkè sí. Mo ti rẹ́rìn yìí ó. Ó ní ìyá Esabod ó ní wà lẹ́kọ̀ọ́ tí yóò mọ̀ ní Nàìjíríà. Báwọn mọ̀ ń gbàdọ̀ pé kó lọ́mọ jẹ́ káwọn bọ́ sọ́wọ́ ìyá yìí ni. Mo ní kí mo wá ń sọ, mo ní ṣé o fẹ́ ṣe wá sí ní àbòfíkà kúkú búra wa? Àwọn èèyàn ti rẹ́rìn yìí ó. It's fun on TikTok. Wọ́n sọ pé TikTok, Facebook is more toxic than TikTok. Mistake ojú abẹ́ ṣe ni pé kò run Facebook rí, ó lọ join bad community. Èmi ò ní the community, I'm a community myself. Mi ti build the country mi. So àwọn state ló yí mi ká. Mi ṣe tó máa garun. Tí ẹ bá rí pé mo lọ fún àwọn èèyàn ní TikTok present, àwọn ọmọ tí mo rí pé wọ́n máa ń wá síwájú mi. TikTok is fun though. Wà á kàn mọ̀ mojú àwọn tó máa gbégùn kìnìún. Mo máa ń sọ pé anybody below 40, wọn gbọ́dọ̀ gbé sókè lórí TikTok ni, and it remain like that. Even below 45 kan lọ síbi táwọn kéékèèké wà mo torí wọn máa chọ àwọn yẹn ló rúdù jù. Ó gbọ́dọ̀ dé àgbàlagbà kọ̀ọ̀kan tí lè gbé ẹ̀gùn likes mind ni wá. So ebi o nípa tí gbogbo yín ń drag, Ọlọ́run á fún yín ṣe. Èmi ti sọ, wọ́n ti sọ pé tí àgbàlagbà bá ń gégi nígbó, because ọ̀pọ̀lọpọ̀ yín ti fracas lè máa fi ń gbọ́rọ̀. Ẹ̀yọ́ ọmọ ewé, ṣé mo ever sọ fún yín pé kẹ́ ẹ má lọ comment bí kan rí ṣáà ẹ̀ ń sọ̀rọ̀? Mi ò lè restrict àwọn ọmọ ewé kọ́ má comment ní anywhere. Tẹ́ ẹ bá rò tó ń comment lọ́dọ̀ tèmi gan ni, wọ́n ní ìgbéraga burúkú bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn. Wọ́n ní ìgbé, wọ́n jọra wọn lójú, àtọkùnrin àtobìnrin wọn, wọ́n jọra wọn lójú. Tó bá jẹ́ comment báyìí, àwọn English tí mi ò gbọ́, tí mi lè kà náà máa jù sórí kíní. Kí ló dé? Ṣógun láyé ni. Mo dẹ̀ láìkẹ́rẹ́ tó pé wọ́n fira wọn wọlé. Anybody can flow, you can comment anywhere, but má kó ogun wá bá mi, má kó ogun wá bá mi. Tí n bá lọ bìkan bí ẹni yẹn ti bú mi rí, tí n bá comment, má tẹ̀lé mi. Ẹ má kó ogun wá bá mi. Kẹ́dẹ̀ má mind update tó bá fẹ́ ṣe. Ẹni tó bá fẹ́ ṣe update ìjà, ẹ declare pé èsì lábẹ́ mi. Mi ìdẹ̀ níyẹn kankan lábẹ́ mi torí ìyáálé ilé, bàbá ilé ni gbogbo yín. Ọ̀rọ̀ tí ò bá kàn yín, ẹ má dá sí ló ń jẹ́ bẹ́ẹ̀. A ní dá sí ọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n tó máa sọ wọ́n ló wọ́n ní ọ̀gá wọn ló. Èmi ò rán yín níṣẹ́ kankan o, mi ò ní ẹ dá sọ̀rọ̀ kankan o. But ẹ bá fẹ́ dá sọ̀rọ̀ lọ́ba lọ́ba, níjòyè níjòyè, àwọn olóṣèlú, we are free to talk about that. Anything fracas, please, we are going to 2000 and I'm very certain I block a lot of people in 2026. Programs pọ̀ téèyàn lè ṣe. Àwọn tí ò ní programs náà fẹ́ máa jà lójoojúmọ́. Programs pọ̀ tá a lè ṣe. Tá a bá tiẹ̀ wá rí program, àmọ́ tí kábọ́ra wa ń dì inú content ló wà bí ìyá alájẹ kọ́tù. Ẹ wò ìyá alájẹ lásán tó wá síbí lórí ọ̀rọ̀ alágbo kò ṣalágbo tí gbogbo wọn fún jẹ, tèmi náà ń gbére àwọn kí ètò òfin bínú. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ pẹ̀lú ní làákàyè. Speaker kan sọ̀rọ̀, ẹrù pàwọn ti TikTok wọ́n dàbí ẹ̀yìn náà. Tó bá bómi lórí TikTok, wọ́n ń ṣe rí speaker náà.
Wọ́n ń ṣe rí speaker bóyá comment. Gift tí ojú abẹ́ fún mi lórí TikTok ní àná is over €100. Bẹ́ẹ̀ ni ọkọ̀ àwọn single girl náà wà fún mi gift. Tẹ má ti ẹ rò pé Facebook ní tẹ bá rí pé tó má ti báyàn kan mo mọ̀ pé bí irú bí mo ṣe bá ìyálájẹ wígbà yẹn, ìyálájẹ sáfà àwọn ìsọfẹ́ pé ó máa gbé ẹ wálẹ̀. Ẹ jẹ́ kí n sọ kankan, ẹ má sùn mẹ́ sábọ́ọ̀dù mi kan. Ṣé mi gan súnmọ́ yín ni? Ṣé mi gan sún sórí tó bá fẹ́ pẹ́ lórí social media òun súnmọ́ yàn kankan? Àbí mo kúrò ìyálájẹ, ṣé mo máa ń pè ọ́? Kí ni ìtumọ̀ ẹ̀yin lẹ̀ ń súnmọ́ yàn? Oníṣẹ́ ni yín, ẹ̀yin lẹ̀ ń gan fight. Elébi ni yín, bẹ́gibẹ́gi ni yín, lẹ̀ ṣe ń gan fight. Tẹ́ ń fòdì kiri tí wọ́n bá wo ìwọ tó ṣe update yẹn gan, ṣé mo súnmọ́ wọ gan? Gbà tó wà bí, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí ju gbà tó wá party Maryland lọ? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí? Ẹ̀yin lẹ máa ń take side. I say it as it is. Just like if you are doing something bad, you talk to me. That does not mean I have to hate you. I will believe you are doing your job. Ah, tó bá tiẹ̀ rí egun gbà á, ó lẹ́tí kẹ́ o, ọ̀pẹ ní fọlọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ jà lẹ́sẹ̀ ní kí wọ́n máa ń celebrate mi lọ́dọọdún náà ìnà kọ́bọ̀. Kódà àwọn tèmi ò fẹ́ kí n tiẹ̀ mọ́ jà, kí n mọ̀ tiẹ̀ bá gbogbo yín ṣe gá. Wọ́n ní mọ́mí ẹ̀ ti pọ̀ jù báyìí lọ dánú ayé, orúkọ yín ni wọ́n lò kàn fi dìde. Topics be good. Kò sẹ́ni kankan kókó tó ní kí speaker má dìde. Iṣẹ́ ọwọ́ yín ló máa gbé yín dìde, iṣẹ́ ọwọ́ yín ló dẹ̀ máa gbé yín ṣubú. For example, ẹ wò mí nísìn, just like somebody now, kẹlẹ́ sáfọ́dù fẹ́ gbé yín ṣubú, iṣẹ́ ọwọ́ yín ò dání. Ẹ̀yin kẹ́ ẹ pọ̀ kẹ́ fẹ́ gbé mi ṣubú, wà láì gidigidi mi ò lè wá ṣe kébù tó lọ́wọ́ àwọn wà tó lọ́wọ́ bá sí lẹ́yìn wàá ṣubú mẹ́ máa fún ní fàṣẹ wàá ṣubú. Ẹ dẹ̀ má mọ̀ tẹ̀yàn lọ lẹ́sẹ̀gùn ké ẹ lè dìde kọ́ máa báìbù yín, kọ́ máa fún yín lówó. Tẹ̀ bá ń tẹ̀sẹ̀ sábọ́dọ̀, ẹ lè dìde. Yẹ picture tí mo yà ní November nìyẹn. Filter ò no filter, bó bá ugly, tó bá lo filter, yóò hàn, yóò hàn. But Facebook ti ṣe nísìn lórí alájẹyẹ ní tiẹ̀ rí. Tani mo tẹ̀ tún wò lẹ́yìn tó ní kí n yẹ ṣe follow page kan wà lẹ́yìn tí mi lè ṣe kí n máa wò. Ẹ Facebook ti yọ, ó tí wọ́n follow àwọn èèyàn gan, ó tí wọ́n follow àwọn èèyàn gan. Àwọn tẹ́ bá rí chat wọn kàlà ẹ̀ rí pé Anìkẹ́ ìṣẹ̀tún follow ni. Ó ẹ pé ẹni tó bá ní autism ṣòro bá dòwò pọ̀ ní ọ̀rọ̀ mẹ́ta. Òun náà ló ní Instagram, torí àwọn vendors mi ṣe máa ń post orí Instagram. Gbogbo nǹkan tó belong sí Mark Zuckerberg, mo fẹ́ lè mo fẹ́ abandon ẹ̀, but mi lè dà abandon ẹ̀. Ibo gbogbo yín ti mọ̀ mí láti yọ lórí Facebook ní. Ẹni tó bá ti sún ní yín, kò sẹ́ni kíní kan lé kíní kan láwo. Ó tí nǹkan ní má bá yín ṣeré pàmbí ìmọ̀ ni. Ọmọlára tún ṣe ó enjoy TikTok àbáwà ń bẹ. Ọmọlára ó kọ́ ẹ̀ pé mi kàn tiẹ̀ láìpẹ́. Ọmọlára kò ṣà pram kò ṣà pram pram. Nígbà tí ma sọ pé àwọn bàbá rẹ̀ máa ní obìnrin tó fẹ́ fún yín nìyẹn, tàbá ní kí mọ̀ lára sọ̀rọ̀ yín wọ̀ pé nígbà tí Jésù lọ sí Bethlehem, yóò mọ̀ wàásù ní láì ṣàgíyìn rere. Ó bọ̀bọ̀ tó àwọn TikTok tó ní kí lọ gbé bọ̀bọ̀ yẹn wá lánàá yẹn, mo jẹ́ ti block bọ̀bọ̀ yẹn lórí WhatsApp mi lẹ́ni. Ó lọ ń send happy Christmas nítorí pé mo ní kó pè mí tó fẹ́ raṣẹ́ ni kó máa send kìíní. Ó kọ́ tí ẹ block ẹ̀. Bọ̀bọ̀ tó lóun gbé Spain yẹn kí tẹ̀ lórúkọ ẹ̀ Kẹ́hìndé Kẹ́hìndé. Ah, mo bọ́ àtàgbọ̀n lára, mo bọ́ àtàtúnṣe tó àṣírí bọ̀bọ̀ tó pèrè ẹ̀ ní politician kí aṣọ ti send inbox sí mi bá rí tó máa ń ka TikTok inbox. Àwọn tó máa rí pé wọ́n fẹ́ ra ṣẹ́ àbí wọ́n fẹ́ ṣe advert, mo kàn máa rí fáwọn wa. Mo bá rí ó mọ àwọn tó máa ń kọ́ sínú messenger yẹn wípé "I'm a gigolo, I satisfy woman." Ó ní, "Mommy, please connect me." Ìyẹn bọ̀bọ̀ tá a ní kó sọ̀kalẹ̀ tá a pè lábẹ́rún yẹn, àṣebọ́ àfi ṣe kúrúsì. Mi ní sọ o, mi ní tí ìta ṣeré ẹ̀mí rò pé wà lórí kò mọ nǹkan kan pa fésù. Á gbé wọlé, á wà dẹnu bò, máa gbé message ẹ̀ jáde. Àwọn gigolo tó dóbìnrin pé tó ń gbowó lọ́wọ́ wọn ni. Ó ti mọ bọ̀bọ̀ yẹn mọ́ lára Adéọlá, àwọn bọ̀bọ̀ tó kàn báyìí kájọ kúrúsì, bọ̀bọ̀ tí tó ní ilé òun white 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 yẹn, bàbá gigolo máa tó máa ń ju pé àmì gigolo. Kò sẹ́ni tó lè gigolo mi. Tẹ́ bá rí love message pọ̀ lórí TikTok mi àtàwọn àgbàlagbà tó jù mí lọ, àwọn ń ta lé, àwọn ń ṣe kíní kan mọ̀ lórí burúkú ni. Ṣe mo nídìí owó ni, àbí mo jẹ́ alábọ̀dọ́, àbí mo sọ pé mo wéyàn tó ga nínú ayé? Kí ló kàn pẹ̀lú èèyàn tó kábíyèsí kan náà tiẹ̀ tó wá díẹ̀ mo lóye pé kò sì dáa tí n bá gbé message ẹ̀ jáde. The best, mo kàn ignore ẹ̀ nínú inbox bẹ́ẹ̀. Ọ̀la kò sẹ́ tó lè rí mi dónú yín tẹ́ fi kú. Ìmọ̀ sọ̀rọ̀ okú ìmọ̀ jí yín lọ́mọ lẹ̀. Kò sẹ́ni ká ló lówó jù Nàìjíríà yẹn tó tó sí mi nígbà ayé rẹ̀ jẹ́. Ṣé Mr White yẹ akúrẹ́ gọ́sì Mr White jẹ́ ǹjẹ́ màá tẹ̀sẹ̀ tẹ̀ lọ screenshot ẹ̀ kó tó delete ẹ̀. Ẹ máa tó máa kọ́ ó ní, "I'm a gigolo man, I live in Nigeria. Mama, I believe you can connect me." Fún àwọn obìnrin gigolo, àwọn tó máa ń dóyàn fowó, tó ń purọ́ pé senator ló tẹ̀ ń béèrè pé àwọn ọmọ Canada tó gun òkè lánàá yẹn, àwọn àjọ kẹyìn tí ẹ̀ bá di tó ń béèrè qualification rẹ̀, ó fẹ́ bọ́ ṣòkòtò àti máa ń tẹ́ sọ pé ṣòkòtò rẹ̀ lu lábẹ́. It's fun.
It's not because of gift. You can't be getting gift every time. But if you want to come out of what do you call it? Ṣé yẹ yín ẹ fèmí èèyàn mímọ́ sọ̀rọ̀, wọ́n á fi ń ṣògo owó láti Nàìjíríà. Àwọn tó fẹ́ ènìyàn mímọ́ sọ̀rọ̀, kí ni wọ́n ní? Wọ́n ní nǹkan kan. Àfẹnìyàn yẹn ni wọ́n ti lò wọ́n. Mi ò ṣe fákàsì ìdárúkọ èèyàn bẹ́ẹ̀ bá dẹ̀ pariwo ẹ̀yẹ, mo tún ti ń sá lọ TikTok lọ́la ni èsì tó kàn mí. Èmi màá rán yín. TikTok wà fún ìyá alájọ omi ìsìn lánàá yẹn. Adẹ̀ ló a máa lò tó 6 hours sí. Díbi ṣe fẹ́ gbéyàn wọ bọ́ọ̀sì nìyẹn. Níta fojú àwọn ọkùnrin rí lánàá. Wọ́n bọ́ ṣòkòtò ní òye alágé. Okú mọ̀ pẹ̀lú ní ìdò sarcastic ní ìjọ. Wọ́n máa sọ kíní kan wà ní kíni ní kíni. Tí wọ́n rí bọ́ksà nìkan, wọn ò ní bọ́ iye ewé kíni tẹ́ ń sọ yìí. Má bu mi o. Ọlọ́run ló gbé ló fi ìran yẹn hàn mí. And that is why when you're on TikTok, put people up according to your age. Àwọn ọmọ kéékèèké yẹn má ta sí wọn. Wọ́n máa fẹ́ gún kẹ̀kẹ́, máa já wọn bọ́. Ebi òun gbé request wọn wọlé. Máa lè lọ bá àwọn sàwáwù yìí. Ebi ìṣòro àwọn ojú abẹ tí wọ́n kọ́ nursery school fún yín. Ibẹ̀ yẹn wà fọ́ọ̀nù. Ó wà fọ́ọ̀nù. I met loads of people. Anthony ò tiẹ̀ mọ̀ mí ná. Wọ́n máa ti gùn kí wọ́n ní àwọn ọmọ yìí nàtọ́ ni mo yé ewé mọ̀ ní wàhálà bí. So iye ewé ti rebrand. Ta ló kọ lọ́ngẹ̀sì yìí? Kí nìyẹn tó ń kọ báyìí nítorí ẹ̀ lọ? Ta ló ń tàn? Ìpadà Ṣọlá ó ní honestly for ṣé Sisi Alágbo, I don't want to get involved. Orí béèyàn bá tiẹ̀ máa ṣe show fún yàn, ẹ mọ̀ pé mi ò ṣiṣẹ́ àwọn tí ò lórúkọ, àwọn tí ò tó mi ò ń ṣe. Jésù nìyẹn. Bí má dẹ̀ ṣe máa ṣe máa kátẹ̀ ni wọ́n popular bí àwọn ojú abẹ àkínú. Iṣẹ́ rí iṣẹ́ yẹn, ẹni tí ó bá fẹ́ ṣàánú wọn ló lè ṣe. Èmi ìlànà tó máa tọkọ àti tọ́lí ń gbọ́dọ̀ dá sí. Tí n bá sọ báyìí, wọ́n kọ́ tiẹ̀ káàkiri torí direct ni. But àwọn wo ni ìyá yìí kí mọ́, bàbá yìí kí mọ́? Ṣiṣẹ́ alágbo ló jẹ́ tèmi láti Ìbàdàn. Alágbo dẹ̀ bá alágbo sóhun ọmọ mi ní ṣiṣẹ́ alágbo. Àwọn náà máa wà lápò ebi o, but ebi ti sọ fún yín, ebi ò sọ̀rọ̀ mi repeat ẹ̀ ni. Ẹ máa ń fákàsì lè máa fi hàn bá tí mo ṣe show kan before the one tí mo ṣe last year tí mo ní kẹ́ẹ̀dẹ̀ báyìí pé mo ti mọ̀. Mo ní sometimes spirit speaks through me, speak through me. Ètí mo ṣe last, that was about 2 weeks ago, ìpè 2 weeks. Wọ́n ní ẹ̀dẹ̀ fà àwọn family sílẹ̀ àṣẹ fọ̀rọ̀ fọ̀ ń bọ̀ ká ní wọ́n ti fẹ́ra wọn lẹ́ẹ̀kan ti gbọ́. But everybody need viewers, everybody want to talk about everybody nìyẹn. This is Esabod. I'm not other people, I'm Esabod. Tẹ́ bá rántí ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀, kò tí ì sí nǹkan kan o. Èmi àwọn fẹ́ fi ìyàn ní viewers àwọn ìyá ìyá tí ẹ̀gbọ́n ní ìyá yìí kí mọ́, bàbá yìí kí mọ́. Ṣíṣe alágbètẹ̀ ṣe lórúkọ díẹ̀. Gbogbo wọn ṣe ní wòlíì kan náà ti pupa báyìí, obìnrin báyìí, wọ́n ṣe ṣe ṣú ẹ̀ ní last week yẹn tó rí ilẹ̀ lórí Facebook, tó rí ilẹ̀ gan ẹ̀ pé mi ìdá sí. Mo máa ń wo àwọn level àwọn tí máa fẹ́ dá sí. Nígbà tí n bá gbé ẹ̀rọ mọ̀ pé ẹ wo orú làǹdẹ̀ ní ìsìn, ọ̀rọ̀ ìyá kíkí mọ́, bàbá yìí kí mọ́ tẹ̀ ń sọ kò sí tó ní òun gbogbo ẹ̀. Èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀. At the end of the day, gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sílẹ̀ lójúmọ́ àti nìkan. Ẹ wo làǹdẹ̀, ìyàwó ẹ̀ ti padà sọ̀dọ̀ ẹ̀ nà, kò lè sọ síta, lèmi ló sọ fún ìyẹn tútọ̀ díẹ̀. Ṣe kò wá dọ̀bílì lẹ́nu jẹ́ mẹ́ta làǹdẹ̀ bá tó pè mí. Ó ní sẹ́ mọ̀ kò bímọ fún ẹ wo bá ṣe ṣiṣẹ́ tútọ̀ díẹ̀. Bàbá lọ́dọ̀ kò sí ní téèyàn bá ní separation, wọ́n ṣe wọ́n yọ wá dóyàn. It's not a big deal. Ó bímọ fún un. Bọ́n ṣe ń yọ dúró wa yẹn, bitterness kò bí ìtìrẹ̀ náà ṣe wà nùgẹ̀ yẹn. Ẹ má jẹ́ ń dá sí àníṣẹ́ tó ń rùn ni iṣẹ́ àwọn ọmọ kéékèèké ni. Ẹ bá dẹ̀ fẹ́ ń bá yín ṣe orí TikTok ní ti ṣe ẹ káwọn àgbàlagbà ló máa wò ó, torí tẹ bá ti gbé jù lórí àṣé ó máa ń ṣẹlẹ̀ téèyàn bá ní separation, èèyàn ṣe máa ń jọrọ èèyàn jò kéèyàn tó mú ètò ìyàrá pé bí pé kinní yẹn á bọ́ sí àbí kò ní bọ́ sí, but bitterness yẹn máa wà bẹ́ẹ̀. Bitterness yẹn máa wà bẹ́ẹ̀ wípé disappointment. Àbí báwo la ṣe ní fi yín sùn? Á fi yín sùn. Ẹ ṣáà rí mi yọ̀yọ̀ lé torí ẹ̀yin kọ́ ní ìyá yé kí mọ́, ẹ̀yin kọ́ ní bàbá yé kí mọ́. Tẹ́ bá lọ fàgbá yín wọlé tó má bu yín, èmi ò dá sí. Ìjà àwọn ọmọ kéékèèké ló wà nílẹ̀. Game tí ọkọ náà dẹ̀ play ni, kí ló fi yàtọ̀ sí pé mi ìní tó gbé mi wá sí Facebook, tó kọ́kọ́ gbé mi wá fún Kẹ́mi Olúnlọ́yọ̀, kí ṣe bàbá àwọn ọmọ mi, tí mo pe iná tó ń jó mi pé kán lọ jó mi mọ́lé, tí voice note ń jáde gbàyẹn, kò tí ì sí camera phone. Damage control gbogbo tí táwọn méjèèjì ṣe, damage control, wọn ò lè fira wọn lẹ̀. Ẹ mọ̀ pé tó bá wà nínú violent relationship, ẹ lè yà wọ́n, wọ́n á tún padà, wọ́n á tún padà because of ego and control. Ẹ ṣe ṣó tó ṣe kinní ṣerú èmi tẹ gbọ́dọ̀ dá sí ń sọ wípé kí ló dé tí ẹnjìníà lọ fẹ́ tó bímọ méjì tẹ́lẹ̀, ìbí náà bímọ méjì tó fọkọ, kí lójú òrìrì ń bẹ? Gbogbo nǹkan tó lápọ̀nlé, ọ̀rọ̀ rádaràda. Ó tẹ́ lọ́rùn ló ṣe ń fàyẹ̀ tó bímọ.
Olómọ nítorí ó lè jẹ́ pé kò lè ṣe, ó lè má lè ṣe náà. Gbogbo ọkùnrin tó bímọ kọ́ ló lọmọ jẹ́ tó má ṣe díẹ̀ ni wọn. Nígbà tí bá ṣẹlọ̀, ṣé kí irú sàn mi wálé ní kí obìnrin kan tó ní mọ méjì kò lè possible. Bachelor yóò lọ fẹ́ sí ẹgbẹ́ rẹ̀ torí òun ò tí ì bímọ, ẹni tó fẹ́ fẹ́ náà sì tí ì bímọ. So ti ọ̀rọ̀ òun ti ẹ̀ ní ẹ wá ń treat case ọbẹ̀ pé iṣẹ́ àwọn public figure lẹ́ ń treat. Ah, ọlọ́pàá padà sí burúkú Jésù lọ́nà mọ́ jẹ́ ń rí. Irú familiarity wo lè fẹ́ ní pẹ̀lú wọn? Èló wọn fẹ́ fún èló ń ṣiṣẹ́ alágbó fẹ́ fún yín? Ẹ àṣé of course ìlara ṣe wà, owó jíjẹ ṣe wà lára ìyá yìí kí mọ́. Kó gbogbo nǹkan tá à ń sọ pé wọ́n fẹ́ra wọn ṣe marriage kan, kò tí ì pọ̀jù kan, kò tí ì lè move on now. What are you talking about? Ọ̀rọ̀ yín dà sàn tó tí ì pọ̀jù 5 tó ti fẹ́ra wọn lẹ̀ ni. Ẹ rò pé téèyàn bá tí wọ́n tẹ̀ bá ní disappointment in marriage, it can take 6 years before you get yourself. Kí wàá tẹ̀lé yẹ kẹ́ máa nara yín, kẹ́ máa nara yín, you will be depressed. Yeah, bathroom ẹ̀ dọ̀tí because she's depressed. Ẹ tó bá depressed ò kì í clean up. Very useless man. You know that is why I say I'm thinking kan ẹ yẹ máa ṣe dáadáa ká máa wò yín àti kíní àti kejì. Bí èèyàn èmi náà ti bí through separation jọ, èmi mo tún separate, kò sí nìyẹn máa miss ẹni yẹn because wọ́n jọ ń gbé. Ó dàbí apá méjì, tó bá gé apá kan, ó máa fẹ́ apá kejì. Wọ́n ṣe marriage, shock yẹn dé bá, kò tí ì pé 6 months. What are you talking about? Ó sì máa wò kókó padà bí òun máa convince, ó sì máa dúra wọn. That is what they call a genuine love. Genuine love nìyẹn. Wọ́n jáde iná èṣù gbọ́dọ̀ tún jóyàn lẹ́ẹ̀mejì ṣá. We are watching. Èmi ò rí nǹkan kan tí ìyá yìí kí wọ́n ṣe tó bá di. Mi rí tí Sisi Alágbo ṣe tó bá di. Bọ̀bọ̀ yẹn gangan. But nítorí pé I belong to this team, ẹ̀yìn lè sọ òtítọ́. Ẹ fi iná dóra yín wò. Tí ọkọ àti ìyàwó tó bíra fún bímọ fúnra wọn, tó bá jọ ń gbénú ilé, kọ́ má rí gan legally. Tí kan bá disappoint èèyàn, it can affect you for 5 years. How does it sound? Kí ọkọ lọ record pé kí wọ́n bí táwọn ọmọ òun ti ń yàgbẹ́. That guy gangan is an evil. Olóde tí Sisi Alágbo ò bá sá fún bó ṣe máa bá yé tiẹ̀ náà jẹ́ nínú. Bọ́bọ́ yẹn ló ní kàtàkàtà. Ẹ mọ̀ kí wọ́n máa léèyàn kúkúrú bìlì sí. Wọ́n ní bí inú ilé bá dọ̀tí, bí kòkò bá dọ̀tí, ṣe bẹ́ẹ̀ lẹ́nu rírí ló lámùyẹ. For you to hold a video to record toilet. Ah. The girl is depressed. Shock ló jẹ́ fún, kò mọ̀ kó fẹ́ ṣe marriage, kò tí ì pọ̀dún kan. In the next 5 years, ó sì máa sunkún. Do you know what they call a depression? Ẹ lè lè kàwé. The depression, when you have a depression, you will be dirty. You will not be able to bath. You will not bath. Orí bẹ́ẹ̀dì ló máa wà. You won't be able to take care of the children. Mi ò fẹ́ bá yín lọ́wọ́ sí, bí bá fẹ́ lọ́wọ́ sí mi ní bóyá lé mi ní bóyá wò. Bọ̀bọ́ yẹn gangan máa dí pẹ̀lú ẹ̀sìkò èrè. Bọ̀bọ́ yẹn gangan. Kí ló fi yàtọ̀ sí brown shoe? Tí mo nígbà tí mo ẹkún ni mo fi dórí social media. Ẹ depression ni mo wà. Mo fẹ́ para mi, mo dórí social media. Tó jẹ gbogbo àwọn Kọ́ládé, bàbá ọlọ́sàn yẹn ti gbàgbé sórí ni. Ó wá ń sọ pé kán ó wá ń ti ọ̀rọ̀ sí gẹ̀yìn lẹ́nu tó pọ́n ń record ní kíni. Ṣé mi ò ṣì ní ṣe mi ó jẹ̀bi tó ojú òkè ṣéyàwó ẹ̀ ni? Lórí burúkú, ó dàbí àmú ẹ̀bà. Èmi ò bá yín gan fáyẹ̀tò. Ìrírí lágbà. I've been there. I've been there. Àṣé bọ̀bọ́ yẹn ṣì ń yọ wá. Ó dẹ̀ ń sunkún. Of course, ó máa gbó ṣe yóò ṣe sún fọdún 5 ni wọ́n bímọ fúnra wọn náà. Kò dẹ̀ dágbére fún kó tó lọ. Ah, ah. Ah, ah. Síkírù, ṣe mo dárúkọ ẹni tó ní pé ayọ̀ àná ṣe Àrẹ̀mú, ṣé wo mo pè ní bíìlì sí ẹ̀ lálẹ́ ògbàdo ẹ̀sìnkì. Ẹ̀yin obìnrin, you are in the same shoe pẹ̀lú tí mò ń sọ yẹn. Tí ọkùnrin bá fóbìnrin ní shock, it got nothing to do with somebody physically. It's the brain. It's the brain. Depression will set in straight. Tí depression bá dẹ̀ set in, tí kẹ́yìn ò bá múra, ó lè má kó nínú depression yẹn for 20 years. Let's be considerate now. Wọ́n bímọ fúnra wọn náà. Wọ́n bímọ fúnra wọn náà. You don't do the child because you want to score a point, you want to fight each other and something like that. It's nonsense. It's nonsense. The first and the second, the tẹ́ bá fẹ́ jẹ́ ẹ wá point mi kẹfì bára yín jẹ́ ẹ fi family òun family sílẹ̀. Bọ̀bọ́ yìí ò lè fi gẹ́yìn lẹ̀, wọ́n lè fi ra wọn lẹ̀. Wọ́n violent couple, wọn lè fi ra wọn lẹ̀. Ẹ̀ǹdí pé torí pé bọ̀bọ́ yẹn ti kọ́kọ́ ń record, ó lè máa na gẹ́ yẹn náà because you want to take side. Ó lè máa na gẹ́ yẹn for real. Iṣẹ́ ẹ̀kẹ́ bá bọ̀bọ̀ wí, the way tó fi ṣe bọ́kùnrin gidi ṣe ń ṣe kọ́ nìyẹn. Ẹ wá níṣèbó ló ń bá ṣó sọ fún kó fẹ́ fẹ́ yàwó kejì kí sórí social media kan ló ti rí wedding. Ṣó wed the first wife tó lọ wed ẹ tó wá wed kò tó ṣe secretly, ó gbé sórí fẹ́. Ah ah, I'm not part of you. Ń ṣara yín o, ẹ dà mí inú ẹ̀yìn mi nù. Gbogbo ìdọ̀tí mo ti ẹ̀ gbà lórí social media yìí tó ń kó ní kálukú ẹjọ́ nítorí ọlọ́run. And you don't even need to blame Ìyá Ikima because she didn't ask for any donation.
She didn't ask baby ń pa òun now. See the way she was rude to you. You caused it. Sincerity. Èmi ò mọ̀, just like the way tí mo fi treat man, treat àwọn ọmọ tó súnmọ́ mi lórí TikTok. That is area mi sọ pé tó pé mo love èèyàn tó bá ṣe tó dá, I will say it. I will say it. Sorry, bàtú yẹn jẹ́ yẹn, ó lè wà clean tẹ̀lẹ́sẹ̀. Depression, ẹ lọ Google ẹ̀, you won't be able to bath. Ó lè má wẹ̀ fún ṣùkàn. You will be stuck, you become lazy. Depression máa jẹ́ kéèyàn lazy ni. Pé àwọn ọmọ gan, ah, ẹ wá ní mo tọ́ àwọn ọmọ mi, mo gbọ́dọ̀ tọ́ wọn lásìkò depression yẹn báyìí. Táwọn kan tó lọ sóhun àmú Weetabix, tó máa dé wá bá mi lórí bẹ́ẹ̀dì, tó máa dé lọ́sàn-án, àní ẹ̀ lọ́mú cornflakes tó pé mi lè dìde dáná. I'm not able. That is depression. Depression is real. It's not a man-made. Ó máa ń trigger brain ni. You become dormant. You won't be able to activate your. I don't think anybody should involve those two girls, to be honest. Because at the end of the day, wọ́n máa padà ẹ wá ní àṣìṣe ń lọ bẹ̀, wọ́n wá ń jẹ́ kẹ́ ìjà lásán, ó ní kẹjà fóònù tó pè kankan nínú yín ni. Tó bẹ́yìn lẹ pick point fúnra yín. Ẹ̀yin lẹ pick, ẹ̀yin ló wù yín kẹ́ ẹ ṣe náà sórí ó di dandan. Ọmọ ọgbọ́n ni bí ò ṣe bá yín sọ̀rọ̀. Wàláì, ọmọ ọgbọ́n ni, kìlì ó proud kó rán ṣọ́ràn yín ṣẹ́ ni. Ẹ̀yin lẹ wá content, ẹ̀yin lẹ wá content náà, ṣọ́ràn yín ṣẹ́ ni. Because tí ẹ̀yin blogger bẹ ṣe fẹnu bọ̀ yẹn, ẹ kàn sí sọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ Fọlá. Àti kìíní tó ń ṣáìdì ẹ o, àti kejì tó ń ṣáìdì ẹ o, ìkankan náà lẹ̀ méjèèjì. Àtọkọ tó ń kó gbogbo kìíní lẹ̀, olórí burúkú nìyẹn. Ọ̀pá tó ẹgbà tó dẹ̀ fi nà yálé ni ó ń bẹ lájà fún ìyàwó. Wọ́n máa sanwó fún speaker kiri ní tiẹ̀, mélòó lè rẹ̀? Kì í ṣe wípé nítorí pé afẹ́yàwó àbí àfẹ́yàwó, nígbà tẹ́ ṣe marriage yẹn, kò yẹ kó ń pè sórí Facebook direct, torí gẹ̀yìn òkú kọ̀rọ̀ lẹ́ ti ṣe everything, kò mọ̀ kó ní girlfriend, ó máa shock gẹ̀ yẹn náà. Tó wá ń ṣe damage control, wá ló ń bá polówó ọjà àwọn ta ló ń tàn àwọn kéékèèké orí social media tó wọn lẹ́sìpẹ̀rẹ̀. Èmi náà ti lẹ́sìpẹ̀rẹ̀nsì dáadáa. Ibi tí ọkọ máa nà tán nínú ilé bí ẹni máa kú, tájọ lọ party, tájọ party báyìí tí ó gbé báàgì mi sórí ẹsẹ̀, tó máa sọ pé ọkọ yín máa fẹ́ràn yín gan, tájọ dá àwọn ọ̀rẹ́ nígbà tó ti nà mí tán. A ní tó bá di pé wọ́n ń taṣọ, a ní owó tí ò lè fún mi nínú ilé, á lò fẹ́ raṣọ fún mi. Ṣé ẹ̀ mọ̀ ọdún ọkọ àwọn ọkùnrin yẹn ni? Damage control. Ẹ̀ mọ̀ ọdún àwọn ọkùnrin yẹn ni? They are bullies. Ẹ̀ dẹ̀ ni pé kí ìyá yìí kí máa kó move on, kò lè move on báyẹn. Move on báwo? Tó pé kò lè move on ló ṣe ṣì ń gbó bọ̀bọ̀ yẹn. Kò lè move on báyẹn, brain ẹ̀ ò tí ì settle. Yóò padà, yóò padà ló ṣì ń wò. À ń dùwà papọ̀ nítorí wọ́n ní kálukú ló lè ṣe lórí social media. Ọmọ tí mo kọ̀ wí pé ẹni tó bá ti lọ́kọ rí, tóun àtọkùnrin bá ti jọ gbé rí, whether you marry or no marry, tí separation bá wà, ó máa feel get first wife yẹn. Bọ̀bọ̀ yẹn lòun try irú try wo ni? The damage is done, the damage is done. Wọn tó wá ṣe marriage nìkan, gbogbo alamọ yóò oṣù kan fi ṣe fọ́rífọ́rí. Ah ah. Anyway, I'm a TikToker o, I'm not on social media o. Tí n bá ti wá ní ìsìn, bá ti play àwọn vendors mi, ẹ bá mi rajà lọ́wọ́ wọn, àyà kọrí sórí TikTok. Mo sọ pé mi ò tí ì rí blogger speaker tó dàbí Esabod lórí social media. Once you are gun fighting, you are useless. Ọ̀rọ̀ òun ẹ pera yín ní vetí ẹ, èyí náà ti di veteran blogger ṣáà ti pé 10 years. Ọ̀rọ̀ rádaràda tó tẹ̀ yẹ kẹ́ ẹ wà involved in the first place, because ìyàwó lẹ ìyàlẹ́ lẹ kọ́kọ́ ń ṣáìdì. Ibi tí mo sọ ńgbà tí ọba ńlá náà nìyẹn, èmi ò mọ̀ ọ̀rọ̀ sọ tó ṣẹlẹ̀ lọ́tọ̀ ọba ńlá ní wájú dúró díẹ̀. Èmi ò bá yín parọ́, èmi ò bá yín parọ́. If I love you, tó bá ṣe nǹkan tó ṣe nǹkan tó, I will tell you. Tí má ṣe tí ò dábàá mi wí, tí ó bá dùn mọ́ mi, màá dé block ẹ. Tó bá ṣe dùn mọ́ mi, màá tún padà lọ bẹ̀. Kò mean. Always be liberal on this social media. Be liberal. Tó yẹn dẹ́ mọ̀ pọ́tà pọ̀, àbẹ́yẹn mọ̀ pọ́tà pọ̀. Ẹni tó bá wá fún help lèèyàn mọ́ ń donate fún. Èèyàn tí ì bọ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ gan tán tó fi àmọ́ ọ̀nà gàmọ́ta. So ẹ kàn má fi kanra mú ìyá yìí kí mọ́, torí kò pọ́ sórí kíní ẹ̀ pé òun ní ìdìkẹ́ ìdáwó fún pé yà ń jẹun. Ẹ̀yin lẹ fi lọ, ẹ̀yin ọmọ odó lẹ fi lọ, kò dẹ̀ gbà á. Ṣé pé gbogbo àwọn tó wà lórí social media, wọ́n ní òní wọn ọmọ tó ń ṣẹlẹ̀ ni, because ó sì love ọkọ ẹ̀, kò fẹ́ ó fún òun pé kóun àtọkọ òun káwọn jọmọ jàjà wọn lọ, kó kàn yín, wọ́n máa settle. Bọ̀bọ́ yẹn kàn jò ní kàntán kàntán, ó ní kàntán kàntán ni bọ̀bọ́ yẹn.
Gbogbo yín wá ń ṣe update gan fighting báyé yín jẹ́, àwa wa ń pariwo àṣẹ ń dúra yín. How does that sound to your ears if you are mature? Ẹni tó bímọ ra fúnra wọn tó ti fẹ́ràn for 15 years, wọ́n lọ ń lọ ń bọ̀ ń dò. Is anything new in that? Is anything new in that? Tí ó kẹ́yẹ bá jálágbèrè ni kò sì ní máa dúró mọ́ lọ́nà. Ọkùnrin àti gbọ́kùnrin mi sílẹ̀ náà. And the only thing náà ni pé tí gẹ́yẹ bá mọ̀ pé òun ò lè fẹ́ ẹ̀jìnà pẹ̀kẹ́wù, tó bá mọ̀ pé òun ò lè fẹ́ mọ́, the only thing tó fi lè avoid the depression ni kó tètè lọ fẹ́ èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ kí depression yẹn tó wọ brain. Tó bá wọ brain yẹn, ó máa hate ọkùnrin. Àwa dàbí ètè mi tí mi lè stand ọkùnrin from 40s. Mi lè stand ẹni ọkùnrin bí mo ṣe wà. Ọkùnrin lè bá mi sùn bí bẹ́ẹ̀dì mi ṣe jẹ́ 6 feet yìí, bó ṣe tóbi, ọkùnrin lè sùn rí bẹ́ẹ̀dì mi. Mi gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó yán àlè, ó ṣe kìíní kan kẹ́kẹ́ mú bẹ́ẹ̀ mú proof wà náà, kò sí tó ẹ tiẹ̀ máa gbé excuse ẹ̀ ńgbà tó yán àlè mo ṣe lọ fẹ́ yàwó mi. Is that an excuse? Gbogbo ọkùnrin ló máa ń sọ bẹ́ẹ̀. Tí divorce bá wà, ìyàwó mi kò respect mi, ó yán àlè, gbogbo ọkùnrin ní máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo ọkùnrin ní máa ń sọ bẹ́ẹ̀. Ní kó mọ́ mi, ọkùnrin máa ń wọ excuse tó máa fẹ́ fẹ́ obìnrin lẹ̀ ni, tó máa fẹ́ tó ti obìnrin mi wá níyàwó àwọn yán àlè. Gbogbo ọkùnrin ní sọ bẹ́ẹ̀. Mi náà ti gbọ́ orí dáadáa. Ibi ò dẹ̀ lè kọkùnrin méjì lẹ́ẹ̀kan náà, ibi ìdókò méjì lẹ́ẹ̀kan náà, ibi ò yán àlè. Ẹ máa pe team yìí kí máa team kìíní kan. Ẹ já gbọ́ràn lórí social media wa tó tiẹ̀ rí ìwọ tó ń pè ní Joyce Blog yẹn gan-an. Anyway, òun ṣe speaker mi náà, you just a freelancer. Àwọn ọ̀rọ̀ kan wà tí ò ti yẹ kó máa kẹ́ máa get involved pẹ̀lú ẹ̀. Ọlọ́run gbọ́, ó fẹ́ deviate kó nínú program tó máa ń ṣe, ó máa ń fún wa ní update tó ń lọ. Kí ló kàn pẹ̀lú àbáyà yìí kí mo kí ló kàn yín gan? Ìlú gan wọ́n fún yín kí n gbogbo rádaràda yìí tẹ̀ ń fàgbà yín wọlé. Kí ni Fúnkẹ́ Yusuf ṣe fún tòní kan blog orí ẹ̀ òde adé Adédèjì fọ́sà tí máa bú sàn mí ni bá fi yóò kẹ́ Fúnkẹ́ lẹ̀ o. Very quiet daughter of mine. Yóò mí ìpèkẹ́ èyí tó ń lẹ kọ́kọ́ sáìdì náà tí ó bá fún yín látẹ̀ńṣọ̀n wà láì bí ó ṣe fún yín látẹ̀ńṣọ̀n yẹn, torí nàmbá wẹ̀ mi ò tiẹ̀ ní lọ yín bọ́ọ̀sì pẹ̀kọ́ ibi ìbáyọ̀ sọ̀rọ̀ ní tèmi. Bí ó ṣe fún yín látẹ̀ńṣọ̀n yẹn, mo like ẹ̀. Ó ní kẹ́ mind your own business, you are the one forcing yourself. Ẹ fọmọ lọ́mọ lẹ̀. Ó ní ẹ mọ́jà jẹ́ tipátipá ní kó grand interview pẹ̀lú yín. Ó wá ní wọ́n ní ọmọ yẹn sọ fọ́kọ yìí pé wọ́n fẹ́ fi 1 million tán òun. Of course, kò parọ́ náà. Ṣé ó parọ́ ni? Kò parọ́. Tí yóò bá ti mọ wọn ara ẹ̀ náà, yóò wá lẹ́ni tó fẹ́ fún lówó bó ṣe lówó tó ìkẹyìn bí wà téèyàn lọ síta tó lọ nà gàmú ṣòro ní ìrú ẹ̀rí. Téèyàn bá ń run charity, less privilege, yẹn lọ síta wà lọ nà gàmú ṣòro tó dẹ̀ káwọn kan lanú lẹ̀ tán fẹ́ fi ẹ́ ṣẹlẹ́yà. Ṣé gbogbo àwọn tó wà lọ́dọ̀ yín náà ló ní ìkẹ́ tó bá fún kan nínú àwọn tó wà lọ́dọ̀ yín gba 1 million yìí o ti ń tẹ̀lé mi tipẹ́, kò sí tó bá dé bẹ́ẹ̀. Tí gbogbo ìjà náà lè yé mọ̀ sọ ebi òye ebi ò ti ẹ̀dá síjà kankan mọ́. Nítorí báwo yẹn fìlà yín ṣe ebi ò dá síjà kan mọ́, torí pé tí ibi tó bá yẹ ká rí ọgbọ́n, tá a bá ti rí àgọ̀, èèyàn máa step aside. De ṣó ṣe ọ rí, ṣó ṣe ọ rí. Àwọn ọ̀rọ̀ kan wọ̀nyẹn ò gbọ́dọ̀ dá sí yíyan ó kọ̀ọ̀kọ́ pé à ṣé èmi ó pè obìnrin kan láṣẹ́wó lórí social media ibi tí mo pín òbò kiri gbogbo Ìbàdàn? Ẹ pé mi pé obìnrin láṣẹ́wó pé tèmi ń bẹ lára mi, 13 years lèmi ti ń ṣaṣẹ́wó. Èmi lẹ́yìn mo ní mò ń sin ẹ̀gbọ́n mi lọ lé boyfriend ẹni wọ́n dó mi ní 13 years, 13 years. Ok, mo ti gbà 13 years mo ti ń ṣaṣẹ́wó. Èyí ò kì í fún ọ̀tá lọ́rọ̀ sọ. Ọlọ́run gbọ́ yìí ah tó kún bọ̀. Èyí ò kì í fún ọ̀tá lọ́rọ̀ sọ. Ẹ wo àwọn speaker Lizzy yẹn kálẹ̀ mi ni kí lẹ fẹ́ súnmọ́ wọn fún? Èyí ò ń kọ́ gbọ́nú tó bá ti ṣẹlẹ̀ síyàn rí ni. Èyí ò bá àdárúkọ mi dáadáa, àwọn kí màmí ewé kò sí tó kọ́ mi mi ì lè ṣí àwọn. The betrayer will always be a betrayer. Ibi social media yìí ni kí là á ti rí rí tọ́mọdé máa sọ wọ́n nítorí tiẹ̀ ni wọ́n ṣe ń bú yewé, wọ́n ṣe ń bú yewé. Mò ń pọ̀n lẹ́yìn, mò ń pọ̀n lẹ́yìn, mò ń pọ̀n lẹ́yìn. You are making the same mistake, you are making the same mistake. Ṣógun láyé ni. Lọ jókòó jáde kẹ wá program ní program ṣe lọ wá program. Tẹ bá irú àwọn tẹ bá nídìí láti kọ́lé fún, tẹ fẹ́ gba donation fún, ẹ lọ bá àwọn tó disable, ẹgbẹ́ wọn wá. Àwọn èèyàn máa ra nǹkan fún wọn rẹpẹtẹ. Ẹ̀kọ́ àti ìyàwó jẹ́ mi mo tó kọ́ yín, wọn ò pè yín, wọn ò kọ́ lẹ́tà sí yín. Ẹ wá ẹ méjèèjì wọn bára yín jà nítorí ọ̀rọ̀ rádaràda. Ẹ wá ń bára yín jà. Ẹ jọ̀ọ́, tẹ́yìn bá ti ń ṣe fracas, ẹ má lo banner vendors. Ẹ̀pá ambassador ni mi, mo kọ́kọ́ ń ṣe ambassador kí àbọ̀ tó débẹ̀, ma the first ambassador for àmọ́. Ẹ má lo banner àwọn tẹ́ bá ti fẹ́ ṣe fracas o. Mo bẹ̀ yín o. Ẹ lè post wọn, but ẹ má lo as a screen. Maybe I will tell the manager, they will write you, because ẹ má jẹ́ kán bẹ̀rẹ̀ sí ní sọ́ọ̀tì ìgbà wọn fún wọn sọ pé ìbílẹ̀ ni wọ́n fi wọ́n lo fọ́tò ẹ̀ ṣe fracas. Mo bẹ̀ yín ni o. I need to protect my brand. You mean the first ambassador fún Harmony Gardens. Tẹ́ bá ti fẹ́ ṣe show, ẹ má lo picture Harmony, because at the end of the day, wọ́n á lóun ló ń sponsor nínú wọn, máa pariwo. Ìtọ́lẹ̀ ti bully ìbílẹ̀, ìbílẹ̀ òkèrè nínú ayé. Ẹ má lo banner rẹ̀. Tẹ́ bá dẹ́ gbọ́, the company will write you. Tẹ́ bá fẹ́ gàjà yín, ẹ lo any other picture. Ẹ má lo, èyàn ń lo vendors pictures. Yóò dẹ̀ rí kí n lo Ọlábànjí picture kí n fi tó pé mo fẹ́ ṣe fracas. It's an insult on the company. Ìjẹ́ ìṣe company tó kéré nínú ayé yẹ kó ayé fẹ́ sọ pé ẹ̀ ń bá ká.
Wọ́n dẹ̀ mọ̀ pé ìbílẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú yín. Ẹ wá lo fọ́tò ẹ̀. Of course, tó máa bóyá wọ́n tó máa download ẹ̀, wọ́n á gé fọ́tò ìbílẹ̀ mọ́ ní tẹ́ download yẹn nà. Kájọ ìtọ́kọ̀ àwọn onílẹ̀ kéékèèké ni. Ṣé ìbílẹ̀ ń jà ni? Ó dàrú gàrí emergency ti máa lọ kí n fẹ́ sọ̀rọ̀ ọjà ara mi torí wọ́n pẹ́ sọ pé wọ́n ń jealous and òtọ́rọ̀ lèmi dẹ̀ ń bá yín sọ. I need to protect that brand. I'm the first ambassador, the first ambassador. After that in Ìyábọ̀ join. I will not open my eyes for you to be using a banner for fracas. Please stop. I'm talking of TMS. Stop. It's unfair because ẹni tó bá fẹ́ wo show ẹ̀ lórí YouTube, banner ni wọ́n máa rí, banner ni wọ́n máa rí, and this is not a small company. Ó dàrú.
Ẹran ògúfe tútù aláwọ̀, ògúfe aláwọ̀ tó gbàsíkì, tó mú yes, ògúfe tó dùn dáadáa, ó wà ní Lady K African Store. Ẹran màálù, ó wà ní Lady K African Store. Ṣáàkì, ó wà ní Lady K African Store. Turkey, ó wà ní Lady K African Store. Mo sọ fún yín pé gbogbo lòwò lọ́mọlọ́mọ tiẹ̀ ẹ̀ ọmọlọ́mọ wọn ní bẹ́ẹ̀ yóò lé níyàn á níra ẹ̀ tó bá ti lọ́lọ́run ti lóhun gbogbo. Ẹ wá ra tèmi ń ta o. Gbogbo lòwò. Indomie kátọ̀kátọ̀, ó wà Lady K African Store. Iṣu, yes, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra iṣu, iṣu wà ní store mi o. Máa fi gbogbo ẹ̀wọ̀n yìí, ẹ lè mọ̀ pé no be for mouth o. Gbogbo lówó. Tẹ́ bá fẹ́ jẹ rice, ẹ̀ rice náà wà. Mo ṣáà rántí gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan. Rice wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kó pé èlùbọ́ iṣu, èlùbọ́ iṣu, èlùbọ́ iṣu, ó dà ipò ti tán, but èlùbọ́ gẹ̀dẹ̀ wà. Yà, èlùbọ́ iṣu ti tán, èlùbọ́ gẹ̀dẹ̀ wà. Gàrí Ìjẹ̀bú ó wà, gàrí yellow ó wà, fùfú flour ó wà, rice flour ó wà, wheat ó wà, bẹ́ẹ̀ soya beans powder ó wà, beans powder tẹ́ máa fi ṣe àkàrà àti mọ́mọ́ ó wà, custard ó wà, ògì ó wà, tapioca ó wà, gbogbo lówó títí dórí àwọn milk, àwọn Peak milk, gbogbo ẹ̀ ni mo ní ní Lady K African Store. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, wá patronize mi kí n lè rówó ra àwọn hanger tí màá máa fi to àwọn ọjà yẹn sí. Màá lè máa display ní àwọn ọjà mi wà, mo kàn kó wọn jọ sí carton ni. Ẹ àyímọ́ ni díẹ̀díẹ̀ ó máa dodidi. Ẹ wá rajà so that màá lè ra gbogbo àwọn kíní shelf tí máa fi máa tó gbogbo àwọn so many things. Ẹ lè máa rí dáadáa. Gbogbo nǹkan ní wà slanty, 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 bó ṣe wà slanty káàkiri everywhere. Á lè ṣe kí ni, á lè jọjú. Àwọn tá dẹ̀ ti rí nǹkan fi tò ó sí náà, máa máa display rẹ̀ fún yín. Ẹ wá ra ohun tí mò ń ta o. Ẹ jọ, ẹ̀yin tẹ́ láwọn èèyàn sí ní Canada, Hamilton ni mo wà, 76 Whitehall Street, Hamilton downtown. Irú wà, ẹ̀gúsí lílọ̀ ó wà, ẹ̀fọ́ ó wà, ewédú ó wà, ewédú wà. Gbogbo tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Epo pupa ó wà, Golden Morn ó wà, ọṣẹ ìwẹ̀túrà ó wà, dúdú osùn ó wà, rub ó wà, àbólíkí ó wà, fix ó wà, gbogbo kọ́tẹ́ lè fi ṣerun, àwọn wig lóríṣiríṣi, jewelries, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ìdí nìyẹn tí mo fi pè ní African Store. So gbogbo nǹkan tẹ́ bá ti ní tó ti jọmọ́ Africa, gbogbo ẹ̀ lẹ́ máa bá bí. It's a matter of time gan ṣé gbogbo ibi làwọn schnapps alómọ, gbogbo ẹ̀ pátápátá ẹ̀, gbogbo ẹ̀ ló máa wà store yìí, gbogbo ẹ̀ ló máa wà ń bíbá ní agbára títí Ọlọ́run. Ẹni bá wá lókun bí mo ṣe fẹ́ ṣe, ẹni tí ó ń bínú iṣẹ́ rere mi, ah, 2026 yìí, ẹ wo bí ẹ̀yin ọ̀tá mi, ẹ̀yin tẹ́ bá ti gbé ọ̀tá mi, mi ò mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín o, ṣùgbọ́n mo sọ fọ́lọ́run tó mọ̀ yín pé kó ṣàbá mi pa yín, because èmi ò jagun mọ́. Ṣẹ́yìn ilé ayé ìyàwó ọ̀tá kan wà tó jẹ́ wípé àfi kí ọkọ máa gbàdúrà pé Olúwa pa wọ́n. Ẹbí wípé kí nìdí tó bá sọ pé Olúwa ṣẹ́gun wọn fún mi, tó bá, for example, kó jẹ́ pé ogun ẹ̀fọ́rí ló fi bẹ ẹ̀jà, tó bá lólúwa ṣẹ́gun fún mi, oṣẹ́ ogun tọ́ta mi gbé dìde sí mi, Olúwa bá mi ṣẹ́. Tọ́lọ́run bá ṣe ń ṣẹ́ ogun ẹ̀fọ́rí yẹn, ọ̀tẹ́ máa mọ̀ pé ogun ẹ̀fọ́rí yẹn ti ṣẹ́ o. Á tún náwó mú ẹ nínú, á tún fogun nínú mú bẹ́ẹ̀ jà. Mo ṣe example ni o, kẹlẹ̀ mọ́ báwọn ìka yẹn ṣe operate o. And me, I'm tired of gbogbo yẹn. Ikú ló dẹ́kun tí mò ń gbà ládùúrà fún. Èmi ò mọ àwọn ọ̀tá mi, mi mọ̀ wọ́n, mi ò mọ̀ ọ̀tá mi. Ṣùgbọ́n ìwọ tó bá ti mọ̀ pé ọ̀tá mi ní ẹ, mọ̀ wípé ikú ẹ ni mò ń sọ fún Ọlọ́run pé ó gbọ́dọ̀ pa ẹ́ fún mi ní 2026 yìí. Ó dẹ̀ máa kú, àfi tí ó bá sí onímájẹ̀mú mọ́ lórí ìtẹ́ ló kù ló ò ní kú. So wọn tó bá ti fẹ́ kú, má jọ́ta mi o. Èmi ò ṣé wọ́n tí mo wà 2026 tí mo lọ wọ̀ yìí, wo ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni, máa kanra mọ́ yín ni.
Ẹ̀yin èèyàn, àwọn ọ̀tá kan wọ̀, èèyàn ṣíjú àánú wọ̀ wọ́n o. Tẹ bá ṣe mú wọn lọ́wọ́ báyìí, wọ́n máa bọ̀ òrùka. Bẹ́ẹ̀ bá ṣe mú wọn lórí, wọ́n á máa yọ bọ́rọ́. Bẹ́ẹ̀ bá ṣe mú wọn lẹ́sẹ̀, wọ́n á yọ bọ́rọ́ síbòmí. So ó better kó kúkú kú kó lùwẹ̀ nísinmi. Mi ò jagun mọ́ láyé ti tèmi. Èyí tẹ̀ wò mí nǹkan, èyí náà jagun mọ́ àbí? Good. Àdúrà ikú ló dẹ́kun fún wọn. So gbogbo ohun tẹ́ bá fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual something náà ni gbogbo ẹ̀. Mo ẹ̀ṣẹ̀ ṣe àwọn iṣẹ́ kan sí for new year. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí ìbùkún, àánú, ojú rere, ìtẹ̀síwájú, ìgbéga, àbí ẹ nídìí àwọn nǹkan ìṣẹ́gun, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ṣẹ́rí ilé ayé yìí kò ṣeé dúró wò. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tí ó bá fi ogun inú ríru bẹ́ẹ̀ jà, tó bá gbàdúrà, "Olúwa, ṣẹ́ ogun tọ́ta mi gbé dìde sí mi," tó gun inú ríru tó gbé dìde sẹ́yẹ, tó bá ṣe ṣẹ́, á tún rán, á tún náwó mú ẹ lórí ọ̀pọ̀, náwó mú ẹ lẹ́sẹ̀. That is ilé ayé yìí. That is why tó yẹ pé èèyàn gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ah, mo ti wọ iṣẹ́, mo ti wà òkè, àbí ah, owó wà lọ́wọ́ mi, àbí ah, ọkàn mi balẹ̀. Ah, ibì kan máa wà táwọn olórí burúkú, ìka ènìyàn, àwọn ẹni bí èèyàn yìí tó ti máa ṣe kí tó ti máa dáná yáyàn. That is why tó yẹ pé èèyàn gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Bíbélì gan sọ ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ó ní wọ́n máa tì wá gidigidi káwa kó lè ṣubú, ṣùgbọ́n òun Olúwa ràn wá lọ́wọ́. Ọ̀nà wo ló fẹ́ gbà ràn wá lọ́wọ́? A máa sọ̀rọ̀ síta ni, a máa pe bàbá lórí ìtẹ́ ni, a gba àdúrà, a gba àwẹ̀. That is the only way o tólúwẹ̀ lè fi ṣẹ́gun ayé. Ayé kún fún ogun. Ọlọ́run ti fi gbogbo ìrìn àjò ayé ìwọ̀n wá. Òun ló ṣe jẹ́ pé bíbọ̀ tá à ń bọ̀ nínú ayé, a wá tibitire ni, láti lè jẹ́ ká mọ̀ wípé inú ayé ta wà yìí, àwa àti ibi lájọ wà ń bẹ̀, àwa àti ibi lájọ wà nínú ayé. Ọkọ jàmídé, ó yẹ ẹ park, ẹ wò àníyàn jù bẹ́ẹ̀ lọ. Ọjà mi dé. Rẹ́bà yẹn wò pé ṣé mo wà ní store àbí mo tún ti lọ post office. Wọ́n ti mọ̀ pé mi ò fẹ́, mi ò kí pẹ́ báyìí pírúrú. Mo ti fò lọ post office, àwọn ọkọ̀ yọjú wò mí báyìí pé ṣé mo obìnrin wà bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi ṣí ètò Odùduwà Nation no going back 2026. Ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa. Ọjà wa tún ti dé. Ó dàbọ̀.